Ní kò pè mí ní sọ́ọ̀lẹ́ lómi tó lè pè ní. Ọ̀yá, mọ̀ ń gbọ́ nǹkan fẹ́ sọ, mọ̀ ń gbọ́, mọ̀ wà ń lé, mọ̀ ń gbọ́ ọ. Ẹ́, irú ọkùnrin wo ni wọ́ iná? O kidnap ọmọ ọ̀gá rẹ̀, ó wá fẹ́ fi pamọ́ sọ́dọ̀ mi. Mọ̀mọ̀ dáràn. Sọ́dọ̀ mi jẹ́nu gbóòórùn mọ́lẹ̀ ní. Ọ̀gbẹ́ni, èmi ò sí mi wo jẹ́ má jẹ́ ntàn. Gbogbo ọ̀fà ńláńlá tó máa ń gbé wá sọ́dọ̀ mi. Àgbákò ọ̀fà ni, ìdààmú ọ̀fà ni, àdánwò sì ni ìsìnfẹ́ sàdánwò. Fún díẹ̀ yìí, dira rẹ mú, dira rẹ mú, ìbọn sọ̀rọ̀ ẹ mọ́ o. Bó tẹ̀ tí ń bá mi sọ̀rọ̀ gan yìí sílé, mo wà lóní sà. Ọ̀gbọ́n bá yẹn ń pè, mo wà nínú bus stop. Wọlé gèrè, wọlé gèrè, Port Harcourt, Port Harcourt, wọlé gèrè. Mo ti delete number, mo ti block line, mo block lọ́rùn. Wọn náà má bá mi ṣe mọ́. Jọ, find your way, find your way, olórí burúkú, find your way. Ah, eléyìí awèrè lọ́rẹ̀ẹ́ o. Ọ̀sán àwọn ẹni tó fẹ́ kó bá ọ̀n gbọ́ pátá ń di ìyàwó ọ̀gá rẹ̀, ó tún jẹ́ ọmọ rẹ̀ gbé. Forward tracy, èmi ni kí wọ́n ràn lọ́wọ́, kí n lè ràn án lọ́wọ́ sẹ́wọ̀n. Ọlọ́wọ́ bọ̀ yanjú rẹ̀. Ẹ̀yìn ta ló wà nílé?